Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Kẹ́ lọ wo tó ṣe fẹ́ pa Lizzy Anjorin. Wọ́n san 350,000. Àlùjọ dẹ̀ confirm ẹ̀ pé àwọn fẹ́ pa Lizzy. Síkírù, ṣe mọ̀ pé wá sọ fún yín lórí social media yìí bóun register olórí burúkú LFM yẹn? Àwa ti lọ sí CAC, a ti wọ CAC lọ, kò sórúkọ ẹ̀ ń bẹ̀. Jọ, orúkọ wo ló fi register ẹ̀? Ṣé kò yẹ? A ti lọ sí CAC. Ṣó mọ̀ pé èmi burúkú yìí, ṣó mọ̀ pé èmi ti wà nínú saga? Ṣé kò yẹ? Ọjọ́ ti pẹ́. Àlùjọ, èmi ti wà nínú saga. Ṣó ti rí orí burúkú tó wá ṣe lánàá? Òkété ló gbé ẹ dìde. Ṣó mọ̀ pé òkété bó ṣe kúrò lórí social media, kò wọ one minute tó fi kúrò lórí social media, kò lọ 5 minutes ló ní kó bọ́ta, kó wá parọ́ mọ́ Lizzy Anjorin. Ó ti yẹ kó wá parọ́ mọ́ Mr Lateef pẹ̀lú voice note tó ń play yẹn. Mo sọ fún ẹ pé kó play voice note yẹn tán. Kí ló dé tó play ẹ̀ tán? Kò jẹ́ kí gbogbo aráyé gbọ́ ikú tí. Ṣé o mọ̀ pé ó sọ pé Lizzy Anjorin ó fẹ́ lọ pa bàbá Sọjí? Kí ló dé tó jẹ́ pé ọwọ́ Bukky Jesse láti rí fídíò? Ṣó tún ṣiṣẹ́ fún Bukky Jesse náà ni? Kí ló jẹ́ tó jẹ́ pé ọwọ́ Bukky Jesse? Tó bá tún pè mí, máa block ẹ̀. Ọmọ pé mi àti òní àní, kí lorúkọ ẹ̀, èmi àti ẹ̀ kò sí nǹkan tá a jọ ń transact. Tó bá pe nọ́mbà mi, tó bá tún pe nọ́mbà mi sì, máa block ẹ̀. Ṣé kò yẹ? Tó bá fẹ́ sin èèyàn, lọ wá orí ẹ̀ síwájú, kó lọ sin èèyàn ní iwájú. Ṣé ó ti yẹ? Èmi máa ń bá wọn sílé ni, máa ń bá wọn kó mọ. Ó ti yẹ ẹ̀ ń sìn lọ́dọ̀ tiwa, àwọn ò ń sìyàn. Ó ti yẹ. Lọ wá ẹni tó máa fún ẹ lówó kó fi sìyàn síwájú. Tó bá tún pe nọ́mbà mi, máa block ẹ. Jẹ́ kò yẹ, because you are distracting my show. Ṣé kò yẹ yín sìn? Kò pé bíi 5 minutes, àwa mọ bẹ́ẹ̀ ṣe jọ ṣe. Kò wọ bíi 5 minutes tí òkété tó kúrò online, tí wọn náà sáré bọ́sítà tó ní pé kó lọ fi voice note yẹn níbi tí Mr Lawan ti ń bèè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ ṣọ́ọ̀ṣì yìí, ṣé o ní àdírẹ́sì ẹ̀ lọ́wọ́? Kí ló dé tó play show yẹn tán? Ó bá play ẹ̀ tán, play ẹ̀ tán, kí má wàá play ẹ̀ lálẹ́ fún ẹ̀. Play ẹ̀ tán. Kí ló dé tó lè play gbogbo voice note yẹn tán? Voice note ẹ pé bó o ṣe ní ni Mr Lawan náà ní. Ṣé wo mọ̀ ni pé bó o ṣe ní ni Mr Lawan ní? Ṣé ọmọ ìgbà tí o tọ́ tùró nínú ilé Lizzy Anjorin, ìgbà yẹn lọ ti mọ̀ yìí pé ó ní nǹkan tó wá ṣe ń bẹ̀, pé wọ́n plan ẹ̀ síbẹ̀ ni, ó ní nǹkan tó wá ṣe ń bẹ̀. Ṣùgbọ́n àwa rò bóyá ọmọ ayé ló ń ṣiṣẹ́ fún. Nítorí ẹ̀, nígbà míì, ẹ má máa rorò kúrò sí àwọn èèyàn, ẹ fojú balẹ̀ dáadáa. Ọmọ ayé ni Lizzy wo bí òun ṣiṣẹ́ fún. Ìdí tí Lizzy ṣe stop mi nìyẹn. Nígbà tí wọ́n ti ń ṣiṣẹ́ fún ọmọ ayé, Lizzy sọ fún mi pé ìjọ́kójọ́ tó bá tún bọ́ta fún Àbíkẹ́, òun máa ṣe ṣó fún ẹ. Ah, ní ẹ má bínú tó wọ́n ń bu yín ni. Ó ní jẹ́ kán bú mi. Ẹgbẹ́ mi ló ń bú àbí wọ́n ló ń bú mi? Jẹ́ kán bú mi. Mi ìyá dẹ̀ ṣe ṣó fún Àbíkẹ́ Jagaban because àwa rò bóyá Lizzy Anjorin rò bóyá ọmọ ayé ni Àlùjọ ń ṣiṣẹ́ fún. Ní ìgbà tí Lizzy Anjorin wá find out dáadáa, ló wá rí i pé ìgbẹ́ ìdájí gangan. Nǹkan tí Lizzy ṣe conclude nìyẹn. Nígbà tó lọ find out gbogbo nǹkan, ló ṣe sọ fún mi pé ṣé mo mọ̀ pé Sọjí wà innocent, pé ṣé mo mọ̀ yìí pé ọmọ yìí ó mọ̀ọ́mọ̀ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn ọmọ ayé kọ́lẹ̀ Yorùbá, ọmọ ayé ló ń ṣiṣẹ́ fún. Ó ń ṣiṣẹ́ fún ìgbẹ́ ìdájí, ó ń ṣiṣẹ́ fún Tóyìn Thomas, ó ń ṣiṣẹ́ fún Ìyá Àbàdàn. Gbogbo àwọn tí Àlùjọ ń ṣiṣẹ́ fún nìyẹn. Ó wá fi àwọn ọmọ ayé ṣe camouflage. Ṣe mọ̀ pé Sọjí ọmọ ayé ni, Latisne ọmọ ayé ni, Àṣẹ Latisne gan ó wà ní òun gan wà nínú òkùnkùn tí kò mọ̀, tí kò mọ̀. Àwa dẹ̀ ń fight wrong cause. Ẹ wo owó ìyá Ìbàdàn yẹn, olórí burúkú ọmọ yìí, ó ń ṣiṣẹ́ fún Àlùjọ, ń ṣiṣẹ́ fún ìyá Ìbàdàn. Gbogbo nǹkan ẹ mọ picture tí òkété, picture nu ilé Lizzy Anjorin tí òkété gbé sórí page ẹ̀, ṣe mọ̀ pé Àlùjọ ló send ẹ̀ sí? Ṣe mọ̀ pé Àlùjọ ló send ẹ̀ sí? Ó dẹ̀ ń gbé nínú ilé Lizzy Anjorin. Ṣe mọ̀ pé Àlùjọ ló send ẹ̀ sí? Ó dẹ̀ ń gbé nínú ilé Lizzy Anjorin. Tí Àlùjọ dẹ̀ wá sórí social media tó sọ fún yín pé Esabod fẹ́ pa òun. Àlùjọ wá sí orí social media, ó ní Esabod fẹ́ pa òun. Àlùjọ dẹ̀ wá sórí social media yìí, ó ní Esabod fẹ́ pa òun. Ní ìgbà tí a máa play voice note kan fún yín tó máa bà yín lẹ́rù, ní ìgbà tí Lizzy béèrè lọ́wọ́ Àlùjọ pé ṣó mọ àdírẹ́sì ilé Lizzy, kí ló fẹ́ fún Ìyá Ìbàdàn? Gbogbo ìgbà yẹn ló fẹ́ serve Ìyá Ìbàdàn ní court letter. Court, ṣé court letter àbí court? Mò ń bọ̀, 800, mò ń bọ̀, mi fẹ́ sáré wo kinní yẹn. Warrant of arrest, warrant of arrest. Ìgbà tó fẹ́ serve Ìyá Ìbàdàn ní warrant of arrest, Lizzy ò ní àdírẹ́sì Ìyá Ìbàdàn, kò ní àdírẹ́sì ilé ẹ̀. Ṣé kò yẹ yín? Tẹ́ bá rántí, ló wá pe Àlùjọ pé ṣé o mọ àdírẹ́sì ṣọ́ọ̀bù Ìyá Ìbàdàn? Ẹ sọ pé kó play voice note yẹn. Nǹkan tí mò ń sọ yìí ló wà nínú ẹ̀. Ẹni kó play, adèlè bá play ẹ̀. Ṣé kò yẹ yín? Ṣé o mọ àdírẹ́sì Ìyá Ìbàdàn? Ó wá ní à òun mọ̀ ọ́. Ṣé kò yẹ yín? Òun mọ àdírẹ́sì Ìyá Ìbàdàn. Àlùjọ wá gbé ọ̀kadà lọ síbẹ̀, ó lọ yà á, ó lọ yabẹ̀, ó gbé wá fún Lizzy Anjorin. Òun ló fi fún Ìyá Ìbàdàn ní warrant of arrest. Ṣó ti yé yín sìn? Because wọ́n, Lizzy àti Ìyá Ìbàdàn, wọ́n jọ wà ní court, wọ́n fẹ́ lọ sí court. Ṣé kò yé yín? Òun ni Àlùjọ fi lọ síbẹ̀, ló lọ gbé àdírẹ́sì yẹn wá. Ìyá Ìbàdàn jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó jẹ́ ká mọ̀ yí pé wọ́n rán èèyàn wá síbẹ̀. Àlùjọ sọ fún Ìyá Ìbàdàn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá Ìbàdàn bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí tú ọ̀rọ̀ yẹn síta. Lizzy mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún Àlùjọ. Wọ́n fẹ́ mọ gbogbo àwọn network tó ń ṣiṣẹ́ fún lórí social media. Ṣé kò yẹ yín? Ó ń ṣiṣẹ́ fún Ìgbẹ́ Ìdajì. So many things tó bá sọ nínú ilé wọn, Ìgbẹ́ Ìdajì máa ń sọ lórí show ẹ̀. Àwo òdẹ mọ, àwa dẹ̀ ṣì ń fún lówó lọ. Lizzy dẹ̀ sọ fún mi pé kí n be careful, but because of the, ṣé mo pé téèyàn ò bá tí ì ṣẹ̀ mí, mi ní mi ń gbégbèsè. That is my own life. Tó bá ti ṣẹ̀ mí, ẹ̀hẹ́n, màá mọ owó gbèsè tí màá gbé. Mi careful pẹ̀lú olórí burúkú ọmọ yìí. Ṣé kò yé yín? Gbogbo nǹkan tó máa ń sọ, olórí burúkú ọmọ yìí máa ń gbé fún Ìgbẹ́ Ìdájí. Gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ nínú ilé wọn, ó máa ń gbé fún Ìgbẹ́ Ìdájí. Ṣé kò yé yín? Ó jẹ́ kó mọ̀. Ṣé mọ olórí burúkú yìí tó sọ yìí pé ìgbà tó ń wà pẹ̀lú Lizzy kinní kan, ní ìgbà tí wọ́n fẹ́ wá sínú, tí Àlùjọ fẹ́ wá sínú ilé, Lizzy sọ fún ọkọ ẹ̀ pé jẹ́ ká mú gbogbo inú ilé, jẹ́ ká dàwó upside down, ká lè sọ fún ọmọdé yìí pé à ń tún lè ṣe lọ́wọ́. Ṣé kò yé yín? Wọ́n wá mú ọmọ yẹn lọ sóòtẹ́ẹ̀lì, wọ́n lọ fi sóòtẹ́ẹ̀lì. Nínú hòtẹ́ẹ̀lì yẹn náà ló ti ń kígbe. Mi ìmọ̀ ìdí tí ọmọ yìí fẹ́ wọnú ilé Lizzy gangan tó fẹ́ máa sùn síbẹ̀. Mi ìmọ̀ nǹkan tó dé tálùjọ fẹ́ sùn sínú ilé Lizzy. Ló ń sọ fún wọn pé àwọn máa kọ òun o, wọ́n ti ń track òun o, wọ́n ti ń track òun o, wọ́n ti ń track òun o. Bẹ́ẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ fún Lizzy Anjorin àti ọkọ ẹ̀. Débi tóun wà yìí, ẹ̀mí òun ò save bíbá yìí o. Hòtẹ́ẹ̀lì yìí náà, hòtẹ́ẹ̀lì tó ní security. Tẹ́ mọ̀ pé wá sórí social media, wá sọ fún yín pé hòtẹ́ẹ̀lì tán fòun sí, hòtẹ́ẹ̀lì tó nídùn ni. Ṣé Lizzy ó bínú? Ṣó ó bá yín sọ pé kò ń ṣe hòtẹ́ẹ̀lì tó nídùn? Ó ṣàjiyàn. Nígbà tí Lizzy lè fi Ìyá Ìbàdàn sí hòtẹ́ẹ̀lì tó dáa, hòtẹ́ẹ̀lì tó ní security, á wá lọ fi Àlùjọ sí hòtẹ́ẹ̀lì onídùn.
Ṣó possible? Ṣé wú àwọn Lizzy yẹn máa mú hòtẹ́ẹ̀lì tó jẹ́ ìdún? Ṣé Lizzy jiyàn? Kò jiyàn pẹ̀lú ẹ̀. Ó ń wò bí nuisance ló ń wá ibi tí ìyá máa fi pa, ibi tí ìyá máa fi pa. Ó ń wá, ó ṣàfẹ́ wọnú ilé Lizzy, ibẹ̀ ni wọ́n plan ẹ̀ sí. Lizzy dẹ̀ ń sọ fún Mr. Lawal pé òun ò trust ọmọdé yìí, ẹ má jẹ́ àmúwálé, ẹ jẹ́ kó wà lọ́tẹ́ẹ̀lì yẹn, àbí ká change hòtẹ́ẹ̀lì fún, ẹ má mú wálé. Ọkọ Lizzy wá sọ fún Lizzy pé ṣebí kò ní jẹ́ pé inú bíbá ló máa wà, á wà ní boys quarter. Ilé tán ní kò tóbi ló ní boys quarter yẹn o. Á wà ní boys quarter ní side ọ̀dọ̀ àwọn ti Àríkẹ́, á wà níbẹ̀. Ṣé kò yẹ yín? Lizzy wá ní pé òkè tẹ́ bá sọ bẹ́ẹ̀, but kò wù òun kọ́mọdé wà bíbá, kò wù òun kọ́mọdé wá sínú ilé. Ṣẹlẹ̀ mọ̀ pé Mr. Lawal ó ti like ẹ̀? Ṣé ti yẹ yín sìn? Òun lọmọ yẹn ṣe wá síbẹ̀ o. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé. Òun ló fi penetrate lọ́wọ́ mi. Ojoojúmọ́ ni Lizzy máa ń sọ fún ọkọ ẹ̀ pé ọmọ yìí, ṣọ́ra, ṣọ́ra fún, ṣọ́ra fọmọdé. Ẹ̀mí òun sọ fóun pé ọmọ yìí ń gbàbọ̀dè sẹ́ẹ̀. Tẹ́ bá ti réyàn tó máa ń ṣe bí àjẹ́, ẹ má máa ka ọ̀rọ̀ ẹ̀, ẹ má ka ọ̀rọ̀ ẹ̀ kún, ẹ má máa da ọ̀rọ̀ ẹ̀ nù. Tó máa sọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ṣẹ, ẹ má máa dọ̀rọ̀ ẹ̀ nù, ẹ má máa dọ̀rọ̀ ẹ̀ nù. Lizzy ti mọ̀ láti day one pé Àlùjọ was planned, pé ẹ̀sà wèrè kankan ò fẹ́ pa Àlùjọ, torí pé ẹni tí Àlùjọ sọ pé Ẹ̀sà bọ́ọ̀dù fẹ́ wọ́n pé kó wá pa òun, ẹni yẹn Lizzy ti pè é. Ẹni yẹn sọ fún Lizzy pé àwọn ò pa Àlùjọ o, òun ò kí ń pààyàn o, pé àwọn ò kàn, òun ò kàn fẹ́ kó bú Ẹ̀sà bọ́ọ̀dù mọ́ ni, báwọn ò ṣe kankan fún àwọn, àwọn kàn wọ́n ọ̀nà ẹni pé kó bọ́ síta kó lọ bẹ Ẹ̀sà bọ́ọ̀dù, táwọn ò pa o. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Àlùjọ. Àlùjọ ní pé irọ́ ni o, aya assassin ti pè òun o, àwọn tó fẹ́ pò òun, wọ́n máa ń kanlẹ̀kùn òun, wọ́n máa ń wò òun wálé. Same same ló sọ fún Lizzy ìgbà tó kúrò nílé Lizzy, wọ́n fẹ́ pa òun o, aya assassin pé òun lórí fóònù, bí Ọlọ́run ló yọ òun. Aya assassin, at the end of the day, Tony King ni aya assassin tó fẹ́ pa Àlùjọ láti London tí Tony King ń gbé. By the time tá a máa gbọ́ voice note yẹn, Tony King ní aya assassin yẹn. Ṣe ti rí plan work tí àwọn ọmọ yìí máa ń ṣe? Ṣe ti rí plan work tí àwọn ọmọ yìí máa ń ṣe tó funny gan? Ṣe ti rí plan work táwọn ọmọ yìí máa ń ṣe? Aya assassin fẹ́ pa wọn 800. Ṣe ti rí plan work táwọn ọmọ yìí máa ń ṣe?
Láíláí.
Ìjọ wo lẹ̀yin bá wọn sọ̀rọ̀ láti?
Ah, ó ṣẹ̀ṣẹ̀ jáde ńlé ni, òun gbélé, máa ń travel káàkiri, iṣẹ́ ò kì í jẹ́ kó gbégbé.
Ẹ ìgbà wo lẹ̀yin rí wọn last àbí tó kò lé last?
Tuesday ló wálé last.
Ní ọ̀sẹ̀ yìí?
Yes.
Wọ́n dẹ̀ ṣègbéyàwó lánàá, which is 2 days after tó kò lé.
Bẹ́ẹ̀ni, bí mo ṣe rí o.
Kí wá ní opinion ti yín mà? Kí lẹ̀yin rí sọ sáàrin àbí kí lẹ̀yin feel mà?
Ah, mo really feel bad gidi gan ni. Mo really feel bad
Ìdá àwọn gangan dẹ̀ tí ìpè yín kọ́ sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, kódà gan mo pè é, ó ní sọ pé òun busy, pé òun ṣiṣẹ́ lọ́wọ́, máa pè mí padà tóun bá ti lẹ́sìn. So nǹkan tó sì sọ fún mi nìyẹn.
Ẹ má bínú mà, pẹ̀lú àlàyé tẹ ṣe ń sìn.
Fún ó kàn ó ń deny fún mi pa pé òun fẹ́, òun fẹ́, òun fẹ́, òun fẹ́.
Wọ́n dìnnà fẹ́yìn ń bẹ tó ṣe pè wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ wo nìyẹn lé ní àbáná yẹn?
Yes, bẹ́ẹ̀ ni, bọ́ àti ìráyè sọ̀rọ̀ Bẹ́ẹ̀ yẹn tó dìgbà tó bá dé.
dáadáa. Ìgbà ọlọ́dẹ sọ pé àwọn máa dé?
Ó máa dé lé ní àbí lọ́la.
Bí nǹkan ṣe rí mà, kí lẹ̀yin wá fi pé ìfẹ́ ṣe báyìí àbí kí lẹ̀yin fíìmù?
Yeah, come inside. Come inside the. Where are you?
That just got married yesterday to Lizzy Anjorin happens to be your husband. We don't know how true it is, and we don't want to write a story whereby the actress will later sue us that the story is not true, that she's legally or she's the only person married to the Mr. Lateef Lawal.
Okay.
That's more reason I'm calling to find out or to hear from your own side.
Okay. I just saw the pics today that my husband got married to a lady.
Oh, thank God. It's your husband. You confirm it is your husband.
Yes. My friends have been calling me since morning that they saw my husband picture at this love and that bloggers that my husband is married, this and during this and that. And I see the pics. So I went to the Anjorin page too. So I see the pics. She did not post my husband, but she posted her pics and my husband, maybe her hand or something.
Okay, oh, okay. Ẹ̀mí pé picture tó post tó wà tí ọkọ yín jọ fọwọ́sowọ́ tó lò lórí Instagram ẹ̀. Yes, àwa náà ti rí yẹn, okay.
So mo rí yẹn, ìyẹn ni mo rí, bò sí Gistlover rí, mo rí fọ́tò wọn dáadáa. Wọ́n fi jọ.
Ọkọ yín ẹ̀dẹ̀ àzàbá ṣe ń jọ sọ̀rọ̀ ẹ̀ báyìí, má bínú mà, wọ́n sì máa rí sí yín bá àzìṣọ́kọ yín sì ni wọ́n, kò ṣe pé ẹjà kò ṣe pé divorce wọn.
Mo ní Baby lọ́wọ́, mo ní baby lọ́wọ́.
Ah, oṣù mélòó mà?
5 months.
Kò ìwọ 5 months?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sọ nǹkan wọn, ọkọ yín ò sọ nǹkan kan fún yín pé àwọn fẹ́ lọ ṣègbéyàwó pẹ̀lẹ́ nìkan àbí nǹkan kan?
Láíláí, láíláí.
Ah.
Láíláí.
Ìjọ́ wo lẹ̀yin bá wọn sọ̀rọ̀ last?
Ah, ó ṣẹ̀ṣẹ̀ jáde ńlé ni, òun gbélé, máa ń travel káàkiri, iṣẹ́ ò kì í jẹ́ kó gbégbé.
Ẹ ìgbà wo lẹ̀yin rí wọn last àbí tó kò lé last?
Tuesday ló wálé last.
Ìyẹn ọ̀sẹ̀ yìí?
Yes.
Wọ́n dẹ̀ ṣègbéyàwó lánàá, which is 2 days after tó kò lé.
Bẹ́ẹ̀ni, bí mo ṣe rí o.
Kí wá ní opinion ti yín mà? Kí lẹ̀yin rí sọ sáàrin àbí kí lẹ̀yin feel mà?
Ah, mo really feel bad gidi gan ni. Mo really feel bad gidi.
Ní àwọn ọmọ dẹ̀ tí pè yín kọ́ sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, kódà gan mo pè é, ó ní sọ pé òun busy, pé òun ṣiṣẹ́ lọ́wọ́, máa pè mí padà tóun bá ti lẹ́sìn. So nǹkan tó sì sọ fún mi nìyẹn.
Ẹ má bínú mà, pẹ̀lú àlàyé tẹ.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.